Torí tí mo fẹ́ jẹ àti tí mo fẹ́ dà mọ́, èmi ò ṣe é. Àwọn kan tó bá fẹ́ ṣàánú, wọn ò ní gbá account number wọn bẹ̀. Wọ́n wá ní account number àwọn ni ẹ gbé sí. Gbogbo nǹkan yẹn ló lòdì. Iṣẹ́ pásọ̀ ó yàtọ̀ sí iṣẹ́ NGO, ìyàtọ̀ wà, kò báramu rárá.
So wàhálà ó bá mi nínú wàhálà yẹn lọ́jọ́ kan tán débi tá a lọ ra ta tó wọ́n sọ pé àwọn máa bá mi ṣe. Ọlọ́run dẹ̀ tún gbọ́wọ́ wọn ṣiṣẹ́ yìí. Iṣẹ́ ìyanu ni. Mo dúpẹ́ lọ́wọ́ àtìlẹyìn Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn fún àtìlẹyìn wọn lórí iléèwé, lórí oúnjẹ nígbà tí àsìkò yẹn wọ́n. Mi ò lè gbàgbé títí máa fi wọlẹ̀ torí pé wọ́n ràn wá lọ́wọ́.
Ṣé bá a ṣe màdúrà àgbà tó ní irọ́ ìjó lóòótọ́ àtàánú ni. Bọ́tẹ́ ń bá ní pé à ọyá ọgbẹ́ ẹ̀yẹ mi káàkiri àgbáyé o, account number mi rẹ̀ bá ń fi bẹ́ẹ̀ o, mi ò lè pẹ́ tí ń fi expire. Àwọn tó ń ṣe ó expire. Owó ọmọ aláìní ẹnìkan wà fọgbọ́n gbà á, wá lọ dà ìfà tiẹ̀ sí fún tiẹ̀. Wàhálà ní fọ́ọ̀mù tì àti fọ́ǹtì gan.
For light, it has been settled. For water, it has been settled. God has really used him for us. We will never forget him in this Ibadan School for Deaf. And we will continue to remember him. And we will continue to pray for him. As he is doing it, God will continue to bless him. Mo dúpẹ́ gidigidigidi lọ́wọ́ bàbá ẹ̀kọ́ rẹ̀ torí pé Ọlọ́run dídì darí wọn wá síbí lọ́dún yìí ni. Torí ìwòye last year àṣẹ 68, mo gbé solar yẹn tì.
60th
anniversary a ti ṣe 60, 64, first ní Third, bẹ́ẹ̀ ni.
64th September tó kọjá. Ní September
Òun la fi máa kékeré ní solar yẹn pé nígbà tán débí, ìyàtọ̀ dé, ìmọ́lẹ̀ dé.
Nígbà tó bá Ìmọ́lẹ̀ dé.
Bẹ́ẹ̀ ni, ṣé rí inú òkùnkùn la wà.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri àgbáyé. Mo dẹ̀ dúpẹ́ fún àtìlẹ́yìn yín fún ìran yìí. Ìran tí a ní yìí, ìran tí a lè dá ṣe ni. Tí bá ṣẹ̀yìn náà, kò sí ní tá a fẹ́ ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, pàápàá nígbà tí a bá pè yín, tí a sọ fún pé ẹ jọ̀ọ́, àwọn èèyàn wa yìí nídìí nǹkan báyìí báyìí báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ àkàndá nípa etí àti ọ̀rọ̀ sísọ, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé wọ́n nílò ìmọ́lẹ̀. Láìsí ìmọ́lẹ̀, kò sí bọ́n ṣe lè bá wọn sọ̀rọ̀. Ọ̀nà kan láti fi bá wọn sọ̀rọ̀ náà ní ìmọ́lẹ̀, because ọwọ́ náà fi ń bá wọn sọ̀rọ̀, ọwọ́ náà fi ń bá wọn sọ̀rọ̀, ìtọ́ka àti júwe náà fi ń bá wọn sọ̀rọ̀. Ìgbà tí a wá last time tí a wá, mo sọ nípa solar wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin wo lẹ lè bá wa ṣe. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni o, gbogbo ẹ̀yin tí ẹ dá sí Ẹni tó yà mí lẹ́nu ni pé ìgbà tí ẹ dá sí i, tí wọ́n pè mí pé ẹ dá sí i pẹ̀lú owó, pé àwọn dẹ̀ ti ṣe, wọ́n yà ránṣẹ́ sí mi, inú mi dùn. Mo dẹ̀ ń ronú irú àsìkò bíi eléyìí pé lẹ́yìn ìkórè màá wá dúpẹ́. Èmi náà fẹ́ dá sí i, èmi náà ṣe wá lénìí. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, because nígbà tí wọ́n mú wa wọlé ńsìn ẹ̀ lábẹ́ kíní sólà yẹn, wọ́n kọ orúkọ mi bẹ̀. Ẹ̀yin náà dẹ̀ lè dáwó. Ìdá kan yín tẹ́ ẹ dáwó, mi ò mọ̀ yín, mi ò rí yín, ṣùgbọ́n ẹ nínú dídùn sí àánú ṣíṣe. Àdúpẹ́ lọ́wọ́ yín káàkiri gbogbo àgbáyé, níbikíbi tí ẹ ti mú ìrànlọ́wọ́ ẹ wá, gbogbo yín padà, ìrànlọ́wọ́ dùn tí lórúkọ Jésù.
Àmín Jésù.
Àánú tó dẹ̀ ju àánú lọ, ẹ rí gbà lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Wọ́n ti ń pè mí pé à ọyá ká wá commission kínní o, kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dáwó fáwọn o.
Láti September 18.
Láti gba iná tí ń pè wá, but ààyè púpọ̀ sí, ṣùgbọ́n mo fi àǹfààní ìdúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
September 18.
Mi ò mọ̀ bí bẹ́ẹ̀ bá sínú bínú mi bó ṣe dùn tó. Nígbà mìíràn tá a bá ń ṣe irú nǹkan báyìí, à ń ṣe fọlọ́run ni, kì í ṣe fún ara wa. Ẹ̀yìn ìgbà yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ilé yìí, Ọlọ́run ó dùn ó tì yín.
Àmín Jésù.
Èmi ò ṣe àánú nítorí tí mo fẹ́ jẹ àti tí mo fẹ́ dà mọ́, èmi ò ṣe. Àwọn kan tó bá fẹ́ ṣàánú, wọn ò ní gbá account number wọn bẹ̀, wọ́n wá ní account number àwọn ni ẹ gbé sí. Gbogbo nǹkan yẹn ló lòdì. Iṣẹ́ pásọ̀ ó yàtọ̀ sí iṣẹ́ NGO, ìyàtọ̀ wà, kò bára mu rárá. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe rí account number wọn tẹ́ ẹ fowó síbẹ̀, wọ́n kàn pè mí ní pé iye báyìí lẹ fi síbẹ̀. Inú mi dùn, mo dẹ̀ bá yín yọ̀, mo dẹ̀ gbàdúrà pọ́n ọmọ yín pátá, gbogbo bí wọ́n bá ti dé, wọ́n mọ̀ bá àánú pàdé.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ mọ̀ dìde fún yín.
Àmín Jésù.
Nígbà wá rí i pé wọ́n ti ra panel tí wọ́n máa ń fi orí òrùlé tí òòrùn máa ń pa, tí wọ́n àwa rí i pé bátìrì tó wó kákò tó nǹkan ni mo ṣe wá ra bátìrì láì fún wọn. Receipt ẹ̀ ni mo mú lọ́wọ́ yìí. Receipt ẹ̀ mo mú lọ́wọ́. Bátìrì 350,000 lára. Mo ń sọ ilé ìtorí ẹ̀yin tẹ́ bá fẹ́ tún dá sí, tẹ́ fẹ́ ràn wọ́n lọ́wọ́, because àwọn kinní ní baruf ó lóríjìnà. Àwọn fake wà dáadáa tí ó wo rinrinrin, tí ò ní nǹkan kan tí ó ṣe, but irú eléyìí tí mò ń lò nílé mi lèmi bọ́n ra wa. Irú ẹ̀ mò ń lò nílé mi ni mo bọ́n ra wa. And then mo dẹ̀ gbàdúrà pé àánú Ọlọ́run yóò ṣiṣẹ́ lórí ayé lórúkọ Jésù. Ẹ rí ojúrere Ọlọ́run, ọkàn yín ó balẹ̀, gbogbo ìdáwọ́lé yín yóò yọrí sí rere. So kí ni mo fẹ́ fà jáde ni pé mo wá dúpẹ́ ni. Lẹ́yìn tí mo ṣèkórè tán, èmi náà wá fi bátìrì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé oúnjẹ ni mo máa ń gbé wá bí a máa bẹ̀rẹ̀ yẹn ní lágbára Ọlọ́run. Gbà tó bá yẹ di January tó bá yẹ wọlé, a máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n èmi náà ní kí n wá dá sí ní tẹ́yìn èèyàn mi dá sí, because mo pè yín, ẹ dẹ̀ dá sí. Mi ò rí, mi ò kàn tí ẹ rí receipt kankan, torí ẹlòmíì tó bá ti ṣe fún ọ báyìí yóò mọ copy receipt mi. Ṣùgbọ́n eléyìí tẹ́ ẹ ṣe wonderful, ó yà mí lẹ́nu. Àwọn náà pè mí pé ah, owó tó mọ̀ ti dájú fáwọn, ó mọ̀ ti tó báyìí, àwọn dẹ̀ ti ṣe solar. Inú mi dẹ̀ dùn bọ́ ṣe ṣe. At least nsìn freezer àwọn ń ṣiṣẹ́, wọ́n ń pọ̀m̀pù omi, but wọ́n ní ibì kan tó yẹ pé drum omi bíi mẹ́ta, tank.
Táǹkì mẹ́rin.
Táǹkì mẹ́rin ló gbé. So borehole yẹn ó deep, kí ni solar yóò gbé because of battery yẹn. Tó bá gbé freezer bíi mẹ́ta, wọ́n tún tó ṣe léṣe tọ̀ kò gbé, wọ́n wá fi ń gbé omi kékeré. So now omi yẹn ò tó wọ́n mu torí wọ́n pọ̀. So torí ẹ̀ lèmi ṣe gbélé wa. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ bá mi dá sí i, tẹ́ tún fẹ́ ràn wọ́n lọ sí i, tẹ́ bá tún lè ṣe mọ́ sí i, ẹ jọ̀ọ́, ẹ bá wọn ṣe. Mo dẹ̀ gbàdúrà pé ìmọ́lẹ̀ ò ní tán nú ayé yín o.
Àmín Jésù.
Gbogbo ogun tí mo ń sọ yẹn di akúrẹ̀tẹ̀ kò ní dé bá yín.
Àmín Jésù.
Ọ̀nà tẹ́ẹ̀dẹ̀ tí ń rówó kò ní dí mọ́ yín.
Àmín.
Ìbùkún yóò mọ wọlé tọ̀ yín.
Àmín.
Ọkàn yóò mọ balẹ̀.
Àmín.
Gbogbo ẹni tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe fún wọn direct. Ẹ má fowó wọn ránṣẹ́ sí àkáǹtì mi. Ẹnìkan pè mí sí mo fẹ́ wọlé ń bí sìn, ó ní òun fẹ́ ṣe ìtọrẹ àánú.
Láti Norway.
Ó lóun fẹ́ ṣe ìtọrẹ àánú pé account number mi. Mo wá ní mi ò, mo ní mi ò fa account number mi lẹ̀ fún yàn fún ìtọrẹ àánú. Mo ní gbogbo ohun tí mò ń ṣe fún àwọn èèyàn tí mo máa ń gbé wá bí, owó ara mi mo fi ń ṣe. Mi ò fẹ́ pé kí n wá tọrọ owó pé ẹ fún mi lówó. Mi ò fẹ́. Owó ara tèmi, owó ara mi náà rèé. Àdúrà mi tó ń gbà lórí yín lẹ fi ń fún mi lówó. Àwọn tó ń ṣàánú, wọn ò mọ̀ pé àǹfààní ń bẹ́nu àánú ṣíṣe. Ìdáka àwọn tí ò mọ̀ àánú ṣe bí ẹni pé wọ́n kàn ń yọra wọn lẹ́nu ni.
Nínú oṣù tá a wà náà yìí, àdúrà àwọn èèyàn gbà, wọ́n ṣe mí lóore tí mi ò fèrò. Ṣé bá a ṣe màdúrà àgbà tó ní irọ́ ìjólóòtọ́ àtàánú ni bọ́tẹ́ ń bá ní pé à ọ̀yà ọgbẹ́ ẹ̀yẹ mi káàkiri àgbáyé o, account number mi rẹ̀ bá ń fi bẹ́ẹ̀ o, mi ò lè pẹ́ tí ń fi expire. Àwọn tó ń ṣe ó expire. Owó ọmọ aláìní ẹnìkan wàá fọgbọ́n gbà á, wá lọ dà fàtẹ̀sí fún tiẹ̀, wàhálà ní fọ́ọ̀mù àti fọ́ǹtì gan. So ara ìjólóòtọ́ tèmi ló ràn mí lọ́wọ́. And then kò sẹ́ńtọ́ mẹ́ńtọ́ èyí ó ṣe láàánú tá a ló fi dìde fún yẹn. Ìgbà táwọn wá bí tá a kọ́ wá bí a ní bọ́ọ̀sì, a ní ẹnìkan ṣoṣo náà ló dìde, ló ń dádì òun fẹ́ ra bọ́ọ̀sì. Mo ní mi ò ní ìdí bọ́ọ̀sì, ó lóun fẹ́ rà fún mi. Nínú wọn máa sọ pé fún mi lówó tí ń fi tọ́jú àwọn èèyàn jàre. A ní rọ́, a ní rọ́ o, a ní ó ní mo fi sọ pé níjọ́ Sunday fúnjọ náà, bó ṣe jẹ́ fúnjọ náà, òun la gbé wá bí sìn. Tá a bá fẹ́ kó oúnjẹ wá, òun la máa gbé wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo yín pátá lọ́nà ọ̀dẹ̀ là fún lórúkọ Jésù.
Àmín Jésù Kristi.
Ìrànlọ́wọ́ dìde fún yín.
Àmín Jésù.
Ẹ ń bá dìde fún ìrànlọ́wọ́ ọmọ aláìní, Jésù lẹ́ ń dìde fún ìrànlọ́wọ́ ẹ o. Ó lè bí ń pa mí, ẹ fún mi lóúnjẹ, òǹgbẹ́ ń gbẹ mí. Wọ́n wá bí pé Jésù, ìgbà wo lè bí ń pa ọ́ gan tá a fún ọ? Ó nígbà tẹ́ ti ṣe fún kánú àwọn èèyàn mi. Ẹ̀yin tẹ́ bá ní aṣọ tẹ́ lè fi ránṣẹ́ sí wọn, ẹ fi ránṣẹ́. Ẹ̀yin tẹ́ bá ní bàtà, ẹ̀yin tẹ́ bá lówó tẹ́ fẹ́ fún wọn, wọ́n ń wọ 170 kìíní kan ni wọ́n jẹ́ tán wà boarding school. And then kì í ṣe gbogbo wọn tó wà bíi, kì í ṣe pé òbí wọn ní owó tó fi lè tọ́ wọn. And then owó náà ló fi tọ́jú wọn náà ṣe gbọ́ ẹ̀. Adúpẹ́ ní tẹ́ ẹ ṣe o, ti sólà, adúpẹ́ o. Ní tẹ́ ẹ bá fẹ́ ṣe ìrànlọ́wọ́, ẹ bá fẹ́ ṣe, ẹ bá ti send owó sí àkáǹtì wọn, ẹ sọ ní tẹ́ ẹ fẹ́ kàn fi ṣe. Elé o fún sólà ni o, elé o fún oúnjẹ ni o, elé o ẹ bá ń fira tó wẹ̀ fún ọ ni o, elé o ọṣẹ ìwẹ̀ ni bá ń fira fún ọ, elé brush ni bá ń fira fún ọ. Ẹ̀ẹ̀mẹ́ta náà ń jẹun lóòjọ́. Bí Nàìjíríà dẹ̀ ṣe rí ń sìn kò dẹrùn, but irú àwọn ọmọ àkàndá báyìí, a gbọ́dọ̀ mójútó wọn torí ọjọ́ iwájú wọn sì máa dára.
Àmín.
Mo ní ọjọ́ iwájú máa dára.
Àmín.
Ọ̀nà ọ̀dẹ̀ là fún wọn.
Àmín.
Mo wá dúpẹ́ oore tí Ọlọ́run ṣe nígbà ìkórè. Mo sì kórè ọdún 7. Èmi náà sì wá rò pé n táwọn èèyàn mi ṣe kalẹ̀ yìí, kémi náà wàá join tèmi mọ́. Mo ti join tèmi mọ́ lẹ́yìn báyìí pé kémi náà wàá join tèmi mọ́. Àdẹ́yìn tẹ́yìn náà bá fẹ́ ṣe ẹ̀yìn lẹ́yìn yóò àánú, gbogbo ẹ̀ tó bá fẹ́ gbà ràn wọ́n lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ ṣe fún wọn. Ìrànlọ́wọ́ dẹ̀ dìde.
Àmín Jésù.
Tọ́lọ́run bá bless wa bí ṣe ká ara fún wọn school yìí.
Àmín Jésù.
Wọ́n ní tó ọmọ bá sick, wọn ò rí mọ́tò tó fi máa gbé ọmọ.
Àmín Jésù. Bẹ́ẹ̀ni.
Tó ọmọ bá sick, because bọ́ọ̀sì ti bàjẹ́, wọ́n dà wọ́n ti wọ kómi àti kámẹ́rà ńgbà kan rí tẹ́yìn So ó ti bàjẹ́.
Bẹ́ẹ̀ni, ti bàjẹ́.
Bọ̀bọ́ àti ẹ̀sìn káà kékeré tí ò ní jẹ́pọ̀, tó lọ́n bá bless wa ní ọdún tí ń bọ̀ yìí, a máa ṣe fún wọn.
Àmín Jésù.
Tó yẹ pé ìgbàkigbà tí bóyá ọmọ kan o, ó ń gbóná, ó ń ṣe o, wọ́n á sáré lè rọ́ọ̀sẹ̀ lọ sí hospital pẹ̀lú car. So and then tó bá fẹ́ lọ ra nǹkan náà lọ́jà, àwọn nǹkan kéékèèké. So mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ rírì yín o. Ẹ̀yin náà ni ẹ̀ ń jẹ́ ká rí ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àwọn iléèwé náà dẹ̀ ń dúpẹ́, àwọn ọmọ yìí náà wọ́n ń dúpẹ́, wọ́n mọ̀ lóore fún gbogbo orí tẹ́ ẹ ṣe lọ sí wálé ni.
Àmọ́ lóore o.
So mo dẹ̀ fẹ́ tún fún ọ ní ₦50,000.
Ẹ ṣé sir.
So kẹ́ ẹ bá fi manage. So receipt
Ẹ ṣe Christmas party wa.
Christmas party.
Christmas party ìbálẹ̀ fẹ́ ṣe.
Next week Wednesday.
Wednesday tó ń bọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Èmi náà wà mẹ́.
Lágbára Ọlọ́run.
Àmú máa wà mẹ́.
Yes.
Ẹ mọ àmẹ́ bó bẹ́ẹ̀ yẹn mi káàkiri àgbáyé ṣe ti gbọ́ báyìí. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣàánú fáwọn ọlọ́dún fún ọdún December, fáwọn ọmọ wẹrẹ, ẹ jọ̀ọ́ ẹ bá gbìyànjú láti bá wọn ṣe.
December.
Èmi náà máa wà mí lágbára Ọlọ́run. So á dẹ̀ bá àánú pàdé.
Ẹ̀mí Jésù.
So ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Olúwa ṣeun o, Olúwa ṣeun o, a gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. A gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, a gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. A gbé ọ̀gá o bàbá, Olúwa ẹ ṣé. Ní orúkọ àwọn bàbá àti màmá mi tó dá léwe yẹn tó ti lọ sinmi, mo dúpẹ́ gidigidigidi lọ́wọ́ bàbá ẹ̀kọ́ rẹ̀, torí pé Ọlọ́run dídì darí wọn wá síbí lọ́dún yìí. Torí ìwòye last year àṣẹ 68, mo gbé solar yẹn tì.
60th
anniversary a ti ṣe 60, 64, first third, bẹ́ẹ̀ ni mo la fi máa kékeré ní solar yẹn pé nígbà tán débí ìyàtọ̀ dé.
64th, ní September
Ìmọ́lẹ̀ dé. Bẹ́ẹ̀ ni, ṣe rí inú òkùnkùn la wà. NEPA nísìn láti bí 6 months ní àwa school yìí, ààrẹ náà tàn. So wàhálà ó ń bá mi nínú wàhálà yẹn lọ́jọ́ kan tán débi tá a lọ ra ta tó wọ́n sọ pé àwọn máa bá mi ṣe. Ọlọ́run dẹ̀ tún gbọ́wọ́ wọn ṣiṣẹ́, iṣẹ́ ìyanu ni. Mo dúpẹ́ lọ́wọ́ àtìlẹ́yìn Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn fún àtìlẹ́yìn wọn lórí iléèwé, lórí oúnjẹ nígbà tí àsìkò yẹn wọ́n. Mi ò lè gbàgbé títí máa fi wọlẹ̀ torí pé wọ́n ràn wá lọ́wọ́. Even lẹ́ni lẹ́ni àti sọ̀rọ̀ wọn nígbà tá à ń sọ̀rọ̀ pé Christmas party, mo àwọn management àṣe meeting lánàá, wọ́n ní à ẹ matron kò sí Christmas party. Mo lọ́lọ́run ò jẹ́ o. Mo nítorí pé ìyá tó bí mi lọ́mọ kékeré mo ti mọ̀ tó máa ń ṣe party fáwọn ọmọ ẹ̀. Mo lọ́lọ́run olùpèsè, mo lá tún pèsè party fún àwọn ọmọ yìí náà di 30. Wọ́n ní òòrí salary san. Mo ní ṣe salary, Ọlọ́run ó tún san. Wọ́n ní ìwọ ṣe máa, mo ní à Ọlọ́run ló ń ṣe, kò ṣe mí. Nígbàgbọ́ nínú Jésù ni, kì í ṣe mí. Bàbá Gbégbìn àti àwọn ọ̀gá mi, gbogbo wọn ló wà níbí. A fẹ́ really dúpẹ́ lọ́wọ́ wọn torí there is a lot of change. Ìmọ́lẹ̀ ṣe pàtàkì. Bí daddy ṣe sọ lẹ́ẹ̀kan, ìka la máa ń ta tó bá ti dalẹ́ tí ó sì ná, ó parí. Àgàgà lórí omi ṣe ń pa àlómi nísìnyí. Bí mo ṣe dé báyìí náà, mo ti sọ water water àti lọ fi ìtọ́ ṣe kó àti fi gbé omi. Wọ́n ti mú mi lọ́sàn-án. Omi àti iná, I think that is the most important thing in life. Water is life.
Water is life.
Water is really life because it has really helped us. We have really gone through a lot since last year, even over. But this year, a lot of change has come to this school. For light, it has been settled. For water, it has been settled. God has really used him for us. We will never forget him in this Ibadan School for Deaf. And we will continue to remember him. And we continue to pray for him. As he is doing it, God will continue to bless him.
Amen.
The mercy of God in your life will never cease, Daddy.
Amen.
The mercy of God will never cease in your ministry.
Amen.
In your family too, the mercy of God will never cease.
Amen.
When these children sees you, they are happy. In Unegri, they saw they are saying, we went to church on Sunday. And they are telling me that I should sign. I said, I will sign. Because the harvest, the product Baba gets, some people will pocket it. He still went far to bring another battery because I complained to him that our main borehole is not working. For the past 4 months now, it's not working because this one, the little one in the panel and the battery, they cannot pick the big ball. We go there, we see it's four tanks and it's almost 3,000 liters per one. And this 3,000 liters for four tanks, it doesn't take us just 2 days in this school because we are many. They will bath, they will drink, we will cook, they will wash their toilet. We need water and for sanitation. And thank God, Daddy has really done it. God has used him, and we really praise, bless God for his life. We continue to bless God for his life. Daddy, you grow more.
Amen.
You have long longevity. Ẹ pẹ́ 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 pẹ́, ẹ ní pẹ́ nínú ìyà, ẹ ní díṣẹ́, ẹ̀mí yín á gùn lágbára Ọlọ́run. Àwọn ọmọ yín náà á tún rí èrè ń bẹ̀, ẹ̀yin náà rí èrè ń bẹ̀ o, torí ẹ ti ń ṣiṣẹ́ fún Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run náà kò ní díbàjẹ́.
Àmín Jésù.
Ọlọ́run ó dẹ̀ mú gbogbo wa délé.
Àmín.
Mi mọ bí mo ṣe lè dúpẹ́ o. Ọlọ́run Elédùmarè á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá Àṣàbí because ẹ̀yin ni Ọlọ́run tún ń lò láti gbé wa sáyé, because ìjọ wo la mọ̀ gbogbo àwọn tá a mọ̀ nílùú òyìnbó yẹn, mi ì rí wọn rí, mi ì mọ̀ wọ́n rí, ṣùgbọ́n program yín tí ẹ lò pẹ̀lú daddy, ó ṣe ìyanu nínú iléèwé àná, ó ṣe ìyàtọ̀ láàrin ọdún kan. Pírò pọ́pọ́dún kan kò tí ì pọ̀dún kan tẹ́ ẹ mọ dé school yìí o. Ẹ February lápẹ̀rẹ̀, kò tí ì pọ̀dún kan, ìyanu dẹ̀ ti ṣẹlẹ̀. February, March ni ìyàtọ̀ ti ṣẹlẹ̀. Even àwọn panel kéékèèké, àwọn panel, ẹ ti rí wọn lára àwọn èèyàn náà ni o, torí tó bá da lẹ́bàá yìí, àwọn èèyàn máa ń ní small small London níbí.
Oh my God.
Gbogbo compound wa ó ti gbé because àwọn brother wa, ká má wí mí, ó ti yé yín, wọ́n máa ń dà wá láàmú.
Wọ́n máa ń jágbàdo.
Wọ́n máa ń wọ́n ti kó fish pond wa lọ.
Wọ́n ti kó fish pond.
Gbàtí ò sí ná, tá a máa fi lóru náà wá kù. So Wọ́n ní ìsinyìí mo lè fọwọ́ sáyà pé ó dínkù, ó ti dínkù fún wọn bá gbogbo tó lọ́ fi bá wa ṣe àwọn ìyẹn fún hostel.
Ayọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé gbé wọn lóru.
Gbogbo wájú hostel wa, àtẹ̀yìn hostel wa ló gbé. So anytime tẹ̀tí wọ school yìí ní 7 títí di 7 láàárọ̀, ó máa tàn ní. So mo really appreciate yín gan, sir. God will continue to bless you, sir.
Ẹjọ́ já bátìrì ẹ̀kan lè rí bátìrì mọ́ páálí.
Pálí, okay sir.
Fix it. Ẹ ṣe gan sa o. Ṣe ẹ ṣì gbé àbí kàn gbé jáde?
Sódà bá bẹ̀ tí.
Okay.
Ọ̀yá.
Àwọn boys wà mí, ẹ jẹ́ ká ẹ̀, thank God.
Ẹni tó máa bá fìtì ọmọ àwa lọ́wọ́ àárọ̀ la.
Yes sir, ẹ ṣeun gan sir.
By 10 lọ́la yóò ti dé bí.
Yes, sir. Ẹ ṣe gan sir.
That is Genos Energizing Life.
Life.
All tubular battery DGT 2018.
Ah. Ẹ ṣe gan sir o. God will continue to bless you.
Amen.
Ẹ ṣe. Mo fẹ́ kẹ́ lọ wo ibi tí a máa gbé sí àti ibi tí àwọn panel yẹn wà.
A máa lọ.
Ẹ bá ṣe tán, kẹ́ bá wa wò ó. Dẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ káwọn náà tún padà rí pé tí ẹ ṣe gan sir tó ṣe.
Wọ́n rí, a máa Owó tó ń fún pé ẹ fi ṣe nǹkan tó dáa.
Yes, sir.
This is your original brand.
Brand, original brand. Ẹ ṣe.
Ní Olúwa ṣe mí lóore o.
Ó mo yàn, Olúwa ṣe wá lóore o, a lè pa á mọ́ra. Olúwa ṣe wá lóore o, ayọ̀.
Adúpẹ́.
Olúwa ṣe wá lóore o, a ò lè pa á mọ́ra. Olúwa ṣe wá lóore o, ayọ̀. Olúwa ṣe wá lóore o, a ò lè pa á mọ́ra. Ẹ ṣeun gan. Yes. Okay, sir. Ó lóun fẹ́ kọrin ọpẹ́ ni. Òun dẹ̀ fẹ́ dúpẹ́. Thank you. Come I interpret. Yeah. Talk, sign, kò lè sọ̀rọ̀, so á sign, àwa kọrin yẹn.
Àwọn bá kọ́.
Má bá kọ́. But my name is sing, kò tún gbọ́rúkọ ẹ̀ mọ́. Jesus, Jesus must be honor, must be honor, must be honor. Jesus must be honor in our life every day.
Hallelujah.
Jesus must be honor, must be honor, must be honor. Jesus must be honor in our life
every day.
Thank you.
Another one. Ah. Jesus loves us. Yes, I know. For the Bible tells us so. Little children, he loves. Yes, okay. Mo ti fásitì jùlọ. Yes, Jesus loves me. Yes, Jesus loves me. Okay, ó change it. He not say you alone. It's all of us.
Thank you.
Because we have seen light.
Àti gbogbo àtàwọn káàkiri ìlú òyìnbó, Ọlọ́run fẹ́ràn Jésù fẹ́ràn yín.
Ọlọ́run fẹ́ràn Jésù lọ́wọ́.
Ẹ bá àánú pàdé.
Àmín Jésù.
Àmín Jésù.
Ẹ gbọ́ o, wọ́n tún fẹ́ kọrin o.
Wọ́n fẹ́ kọrin.
Ahẹ́. Thank you, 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 thank you. May God bless all of us. Amen. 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 Hallelujah. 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 Yeah. Amen.
A round of applause for all of us. Round of applause for Jesus. Round of applause for Jesus. Yeah, you got it.
Mo dúpẹ́ lórúkọ Ọlọ́run lọ́wọ́ yín fún ìrànlọ́wọ́ tí ẹ ṣe fún iléèwé Ìbàdàn School for the Deaf lórí solar, torí nígbà tí ẹ wá bí a complain lórí solar yẹn, ẹ̀yin Ọlọ́run dẹ̀ gbọ́wọ́ yín àti Àṣàbí Tẹlifíṣàn ọba àgbékáyé ayé. Àwọn èèyàn tí ẹ kéde fún tẹni kan sanwó sínú àkáǹtì wa, wọ́n ṣe o, àdúpẹ́ lọ́wọ́ wọn o. Ọ̀pọ̀lọpọ̀ wọn làwọn wọ́n sanwó sí àkáǹtì pé ká fi ṣe solar. Solar náà dẹ̀ nìyí tí a ti ṣe láti September. He has 10 panels and two batteries with inverter. Ó dẹ̀ gbé Freezer mẹ́ta tá a sọ yẹn, wọ́n dẹ̀ bá wa provide pé kó lè máa gbé omi, but pumping machine wa kékeré, bọ́ọ̀ wa kékeré là ń lò, torí pé tá a bá máa tún ṣe bọ́ọ̀ yẹn náà, á pa gbogbo freezer yẹn, á lè tán papọ̀. Nígbà tí ẹ̀dẹ̀ tó gbọ́, ẹ̀ tún wá donate battery tó máa gbé gbogbo ẹ̀ papọ̀. Àdúpẹ́ gan sà, ẹ ṣé gan sà, ẹ sà, àdúpẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣe kínní, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ìgbà tí a pè é tẹ́ ẹ jẹ́ ní tí wọ́n fi owó tẹ́ fún wọn ṣe lélẹ́yìn, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run ó ràn yín lọ́wọ́ o.
Àmín Jésù.
Ẹ̀yin tí ẹ̀ ń ṣe eléyìí, gbogbo ìtẹ̀síwájú yín yóò mọ pọ̀ sí lójoojúmọ́.
Àmín Jésù Kristi.
Gbogbo ibi tí ó kù díẹ̀ káàtó, Ọlọ́run ó dáhùn sí.
Àmín Jésù.
Ọ̀nà dẹ̀ là fún yín.
Àmín Jésù.
Adúpẹ́ fún tẹ́ ẹ ṣe o. Adúpẹ́ pé ẹ tàn mọ́lẹ̀ sínú ayé àwọn ọmọ yìí, àwọn tí ò sí ara, tí ò sẹ́bí, ẹ dẹ̀ pàpà dúró bí ara bí ẹbí fún wọn. Adúpẹ́ o, torí gbà tí mo sọ fún ẹ wá ṣe láti ìgbà yẹn náà ti ń pè pé à pé ká wá sáré ṣe kiri yìí o, ká wá sáré ṣe o. Mo wá ní tàbá ṣèkórè ìtàn pé èmi náà fẹ́ dá sí ẹ, kì í ṣe pé ó ti tó tán. Gbogbo ẹ̀yin tó bá wù nínú ọkàn yín tẹ́ tún fẹ́ dá sí, tí bá ti wọ́n èpè mẹ́rin, pàápàá bá tì nálá méjì tó ń fira panel díẹ̀ sí náà, ẹ̀jọ̀ ẹ bá dá sí i. Bákan náà, wọ́n fẹ́ ṣe kíní ọdún Christmas ní on 13 December. Gẹ́gẹ́ sí mọ̀ básìkò ṣe rí nítorí àfi bá lágbára láti On 11.
On the 11. 11.
On 11 December 11, 2024.
Wonderful.
So ni wọ́n fẹ́ ṣe Christmas kìíní wọn. So ẹ jọ, ẹ ra àwọn ọmọ yìí lọ́wọ́, pàápàá tó bá lágbára fún oúnjẹ. Èmi náà máa wà mẹ́ o, èmi náà máa dẹ̀ fún wọn lówó tí a fi lè jọ ṣe. But ẹ jọ, bí ẹ ṣe ń kún mi lọ́wọ́ oúnjẹ, because ọ̀nà pọ̀, ọ̀pọ̀ nǹkan la ń ṣe tá a gbé orí kámẹ́rà, ṣùgbọ́n ọ̀nà pọ̀ bọ̀. Bẹ́ẹ̀ ṣe ń bá ṣe ń ṣe tẹ́ ń kún mi lọ́wọ́ mọ́ tá à ń ṣe níjọ́ yọ ò. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ọlọ́run ràn yín lọ́wọ́. Screen náà dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Àṣàbí Africa TV, àdúpẹ́ lọ́wọ́ yín náà fún fífọlọ́ntì ara yín fún ìpè tọ́lọ́ ń pè mí, tẹ́yìn náà gba ìrìn yìí tá a lè jọ máa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo dẹ̀ dúpẹ́ káàkiri gbogbo ẹ̀yin tẹ́ wà káàkiri àgbáyé. Ayọ̀ la fi sọdún yìí.
Àmín.
Á dẹ̀ fàyọ̀ wọnú ọdún tuntun.
Àmín Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín, àmín. Ṣeun gan ni lóde.
So a máa lọ sí panel báyìí.
Panel, yes. Ó jáde láti yẹ.
Eléyìí ni báyìí.
Báyìí.
Ẹni tó máa bá fit bátìrì máa wá lọ́la.
Okay sir.
Tó bá wá lọ́la, ní táwọn yẹn bá filẹ̀, tó bá tún donate, á wò bí ó ṣe ṣe.
Yes sir. Kò sómi nínú ẹ̀.
Àwọn ò lè Kò lè pump.
A lè pump. A dẹ̀ níná.
Gbé.
Ìyẹn ò gbé.
Bátìrì àti kìnìyàn ò lè gbé.
So Bọ́wọ́ tiẹ̀ ní Ọ̀yọ́ State Government ló gbé fún wa.
Eléyìí ló ń gbé. Ló gbé.
Tipẹ́. Ah, kékeré kan, mighty one.
Ní ńlá ntó.
Òun ló wà nísàlẹ̀ yìí.
Òun ló wà nísàlẹ̀ pàápàá.
Òun ló wà nísàlẹ̀.
So òun ló ń gbé.
Òun ló ń gbé mẹ́rẹ̀ẹ̀rin, ló ń gbé mẹ́rẹ̀ẹ̀rin àti guest hostel.
Tí ó lè gbé omi yẹn.
Bẹ́ẹ̀.
Ẹ bá gbé bátìrì sí, tí ìrànlọ́wọ́ náà bá tún dìde sí, á lè gbé omi tí yóò tẹ́lẹ̀ lò tí ó pọ̀.
Yes, sir. Tá lè lò, bẹ́ẹ̀ ni.
Daddy pray for the children.
Okay, thank you, ma.
So we want to appreciate our Father in the Lord, The Prophet Reuben Aikore.
Thank you. Prophet. Aikore.
In fact, he has been a good father to us. In fact, we really appreciate the presence of God in his life. We want to thank God for the love of Christ that he has for the children. Despite all things that Challenges, even what these children have done to our daddy, despite, he's still good to us.
Challenges.
So we say thank you to you, sir.
Thank God.
Our baba.
Thank God.
Lórúkọ Jésù yóò dára fún yín. Lórúkọ Jésù iṣẹ́ ìránṣẹ́ yín yóò máa tẹ̀síwájú. Lórúkọ Jésù àánú tó tayọ yóò máa fọ̀hún fún yín. Yóò máa fọ̀hún fún àwọn ọmọ yín.
Amen.
Yóò máa fọ̀hún fún iṣẹ́ ìránṣẹ́ yín. Then we thank God for the opportunity that Baba even brought to us today for the Asabe African TV.
Africa TV.
So we thank God that we have you in our midst.
Thank you. Thank you so much.
In fact, it was so wonderful, glorious.
Thank you.
Because it is not easy for these big, big people to be in the midst of we this.
You are special people too.
We the Special people.
Special people. We appreciate your speciality and we appreciate the grace of God. Thank you, ma.
Sọ pé a dúpẹ́. So on behalf of the HM of the school, is supposed to be here, but she's another where else. But she's here with us in the spirit. So she even sent us to our daddy that we should greet you, sir.
Thank you.
Wọ́n lẹ ṣe gan ni.
Olúwa ló ṣe.
Ọkàn wọn wà níbí ṣùgbọ́n wọn ò sí bí pẹ̀lú wa.
No problem.
So lórúkọ ọ̀gá iléèwé, Ìyáàfin FM Adétúnjì and the entire staff and the students of Omoyeni Special Basic School, we say thank you to you.
Thank God.
Our Father in the Lord and the Asabe Asabe Africa.
Asabe. Africa TV.
Thank you
We thank you for your effort, for your support, and we pray that Almighty God will support you in Jesus' name.
Thank you. God bless you. Amen.
Amen.
He will not leave you alone in Jesus' name.
Amen.
And for this that our daddy and all of you are doing it, I pray that Almighty God, in His infinite mercy, that we shall all inherit the kingdom of God together in Jesus' name.
Amen.
Ẹ ṣé gan, ẹ kú ìtọ́jú wa, ọmọre. Ẹ kú ìtọ́jú wa, ọmọre. Ọmọ rírì, ọmọ rírì, ẹ̀yin tẹ́ ẹ ṣètọ́jú wa, ọmọ rírì, ọmọ rírì, ọmọ rírì, ẹ̀yin tẹ́ ẹ ṣètọ́jú wa, ọmọ rírì. Ẹ ṣé o, ọmọ rírì, ọmọ rírì, ẹ̀yin tẹ́ ẹ ṣètọ́jú wa, ọmọ rírì. Baba, this is the appreciation letter. Ọlọ́run tó
Okay.
My name is Oyinlo Lydia from Primary 6. This is Omoyeni Basic Special School, Orita Perin Adesola in Ibadan. We really thank God in our father's life, Daddy Aikore. We thank you for what he has done and what he's still doing and the one he will still do. We pray that God will continue to help you more in Jesus' name. Spiritually, financially, physically, in Jesus' name. We pray for your generation. We pray for your ministry. It will continue to grow more and more in Jesus' name.
Thank you. God bless you.
Amen.